Lọmọ olójì ajé ìpọ́n. Mo ní ẹ̀yin lọ́mọ àbábẹ́rẹ́ kíyan kí n ló kiri kiri máa bọ̀. Ayé tó rè ló jànà, ayé tó rè ló jànà ooo, àìjẹun sùn. Mo ní tí kì í ròdò ìyá mọ́jọ. Mo ní ọmọ ayé tó rò níyàn ooo, ọmọ ayé tó rò Èkìtì níyìn bàbá mi àtàtà. Mo ní ẹ̀yin lọmọ wá, ẹ̀yin lọmọ ẹkùn, ọmọ ẹ̀yin lọmọ orí rẹ̀ ń dádé, ọmọ jìgbìnì jìgbìnì lẹ̀kẹ̀ lọ́rùn. Mo ní ó ẹ̀yin lọmọ amúdánsílẹ̀, ọmọ amúdánsílẹ̀, ọmọ amúdánsílẹ̀ gbogbo ẹrù parí, ọmọ ẹlẹ́ni àtẹ ẹ̀ka, ọmọ ẹlẹ́ni àtẹ ẹ̀ka, ọmọ ẹlẹ́ni ẹ̀wọlẹ̀, ọmọ ẹlẹ́ni ẹ̀wọlẹ̀, ọmọ ẹlẹ́ni ẹ̀wọlẹ̀ wù, ọmọ ẹlẹ́ni ẹ̀wọlẹ̀ wù, ọmọ ẹlẹ́ni ẹ̀wọlẹ̀ wù, ẹ̀yin lọmọ ẹlẹ́ni ẹ̀wọlẹ̀. Mo ní ẹ̀yin lọmọ Èkìtì, Èkìtì kété ooo, okun Èkìtì ooo, ọmọ amúdánsílẹ̀ gbogbo ẹrù parí, ẹ̀yin lọ́mọ agúnyán lódó fẹ́lẹ́fẹ́lẹ́ bí etí, ẹ̀yin lọ́mọ fọ́fọ́ ẹ̀fọ́ rọ̀rọ̀ parí lódó. Mo ní bá mi ó gbogbo MPS tíṣà ó, wọ́n ní ká gbóṣùbà fún yín bàbá mi, wọ́n ní bí ó sì yín ó, àwọn ọmọ yín ó lè sí. Wọ́n ní ọ̀la àbàtà yín ló módò wá sọ bàbá mi Àbújá lọ, bàbá rere. Mo ní bàbá rere o, ipa abẹ́rẹ́ yìí ó lókun ń tọ̀ ní gbogbo Oòduà Wisconsin pátápátá, bàbá mi Àbújá. Bàbá mi o, wọ́n ní ọ̀nà ọlọ́pọ̀lọ́ pípé ní bàbá mi Àbújá náà. Ọwọ́ ní pé àbíwọ̀ tútù bí òdòbó, àbíwọ̀ tútù bí òdòbó, àbíwọ̀ tútù bí àdàbà lára ẹwọ ọkùnrin tí gbogbo obìnrin yọwọ́ fẹ́lẹ́ lójú.